Àwọn ààrẹ orílẹ̀-èdè mẹ́ta, ìyẹn Republic of Benin, Niger àti Guinea-Bissau náà ti tẹkọ̀ létí wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti bá ààrẹ Tinubu lálejò. Bẹ́ẹ̀ náà làárẹ Tinubu sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àsìkò tí wọ́n jọ lò nínú ìpàdé tí wọ́n ti jọ jíròrò lórí bí wọ́n ó ṣe máa gbé ìjọba sílẹ̀ ní àwọn orílẹ̀-èdè mẹ́ta, Mali, Burkina Faso àti orílẹ̀-èdè Guinea.
Regarding the political situation in the sub-region, the leaders have reviewed the transition in Mali, Burkina Faso, and Guinea.
Nípa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ìgbèríko àti agbègbè Áfíríkà, àwọn olórí ti ṣètò bí àwọn ológun ó ṣe gbé ìjọba lẹ̀ fún àwọn olóṣèlú láwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí, Mali, Burkina Faso àti Guinea.
Regarding the transition in those three countries,
Nínú ètò gbígbéjọba lẹ̀ fún àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí,
the leaders have taken the decision to re-engage the three countries at the highest level.
Àwa olórí nínú àjọ ECOWAS ti panupọ̀, a sì ti pinnu wípé a gba àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí padà sínú ẹgbẹ́ ECOWAS, táwọn náà ó sì di ipò pàtàkì mú láàrin wa.
The regional response shall include the operationalization of the ECOWAS Plan of Action
Èyí wà nínú bá ṣe mọ̀ tètè dáhùn sí ohun tó yẹ ká tètè mú ṣe láàrin àwọn agbègbè wa àtàwọn ọ̀nà tá a gbà fi wọ́n sójú iṣẹ́
with the region's own troops and region's own financing.
fún àwọn ọmọ ológun agbègbè wa àti bá ṣe mọ̀ ṣe àtìlẹ́yìn lórí ọ̀rọ̀ ìṣúná fún agbègbè kan náà.
Financing from other partners will be welcomed.
Bẹ́ẹ̀ náà ni bá a bá sì rí àtìlẹ́yìn owó tá a lè fi gbé ìṣúná wa lárugẹ látọ̀dọ̀ àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa, yóò dùn mọ́ wa o, a sì fara mọ́.
Security response shall also include support to individual member states of the region.
Bẹ́ẹ̀ náà làásìjọ mọ́ fọwọ́wẹ́wọ́ ò kọ́wọ́ lè mọ́ lórí ọ̀rọ̀ ààbò ìlú wa, pàápàá jùlọ èyí tó ní í ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè tá a jọ wà ní agbègbè. Ààrẹ Tinubu ti orílẹ̀-èdè Nàìjíríà tó sì tún jẹ́ alága gbogbogbò fún gbogbo àjọ ECOWAS làwọn náà sọ̀rọ̀ o, tí wọ́n sì mẹ́nu bà bí wọ́n ó ṣe máa gbé ìdojúkọ ka ojú àwọn terrorism, àwọn oníjàgídíjàgan ní agbègbè ECOWAS.
We have no problem raising funds, and we have all the instrumentalities to do that.
A ní ní ìṣòro kan bí alára láti kó owó jọ nítorí wípé gbogbo àmúyẹ tá a lè fi ṣe léyìí ló wà ńlẹ̀.
So, concerning our design and engineering of our own finances, we believe we are capable of raising necessary funds to combat terrorism and insecurity in the region.
Nídìí èyí, gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tó tọ̀nà tí a ti ní láti máa ṣe agbátẹrù fún ọ̀rọ̀ ìṣúná lórí ọ̀rọ̀ bá ṣe máa ṣe àkójọpọ̀ owó tí yóò fún wa ní àǹfààní láti gbé ìdojúkọ àti ìjà lòdì sí àwọn jàǹdùkú àti ohun tó jẹ́ kí ààbò mẹ́hẹ ní agbègbè wa. Bákan náà ní ààrẹ Tinubu gba aṣojú ECOWAS fún ètò àlàáfíà sí orílẹ̀-èdè Mali lálejò, ìyẹn ẹni tó ti fìgbà kan jẹ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà rí, Ọ̀gbẹ́ni Jonathan Ebele, táwọn náà sì fàbọ̀ jẹ́ ààrẹ Tinubu lórí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn.
I've been a part of ECOWAS from 2020 as the ECOWAS mediator in Mali. And now that we are lucky, our president has been appointed as the chairperson of the authorities of heads of state and government of ECOWAS. In fact, I will be coming here almost every week.
Láti ọdún 2020 lèmi náà ti jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ ECOWAS, tí mo sì jẹ́ abẹnugan àti aṣojú fún ètò àlàáfíà sí orílẹ̀-èdè Mali. Ṣùgbọ́n ní báyìí tí a ti ṣoríire tó jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa ti Nàìjíríà, ìyẹn bàbá Tinubu, tó jẹ́ pé àwọn náà fi ṣe alága nínú ẹgbẹ́ ECOWAS yìí, ojoojúmọ́ ló dàbí ẹni pé wọ́n ó mọ̀ wá sí bíbáyìí tí wọ́n mọ̀ jẹ́ wọn lábọ̀.
So Nigerians should not be surprised because we have a lot of challenges in the sub-region, and those are the things we are discussing.
Ṣùgbọ́n káwọn ọmọ Nàìjíríà má jẹ́ kí ó jẹ́ ìyàlẹ́nu fún wọn tó bá ń fi gbogbo ìgbà rí mi lọ́dọ̀ bàbá wa Tinubu. A ní ìpèníjà àti ìdojúkọ gidi gan lórí ọ̀rọ̀ ààbò ní agbègbè wa yìí. Nídìí èyí, ohun tí a jọ mọ́ sọ̀rí lóòrèkóòrè.
Have the crisis in Mali, crisis in Guinea, crisis in Burkina Faso. I am really handling Mali, but still Oversighting others.
Wàhálà wà lórílẹ̀‐èdè Mali, orílẹ̀‐èdè Guinea àti Burkina Faso. Ó lè jẹ́ pé orílẹ̀‐èdè Mali gangan lèmi ń bójútó, ṣùgbọ́n n ò gbọ́dọ̀ ṣaláì mọ́ bójútó àwọn yòókù náà lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Eléyìí ni fọ́nrán àti àwòrán àwọn ààrẹ mẹ́ta ní agbègbè ECOWAS tí wọ́n bá ààrẹ Tinubu, tí wọ́n sì tún jẹ́ alága fún àjọ ECOWAS ní West Africa, ní wọ́n ti jọ ṣèpàdé pọ̀, tí wọ́n sì fi àbọ̀ jẹ́ wa lórí ìpàdé tí wọ́n ṣe, tí wọ́n sọ wípé àwọn ti sọ̀rọ̀ ó sì kúnná dáadáa lórí bí àwọn ó ṣe mú ọ̀rọ̀ ìdáàbòbò ní ọ̀kúnkúndùn, pàápàá jùlọ fún gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ ẹgbẹ́ ECOWAS. Wọ́n sì sọ débi wípé àwọn bíi mẹ́ta nínú wọn tán ti fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ ECOWAS tẹ́lẹ̀, ṣùgbọ́n tán ní ìpèníjà tí wọ́n ní ìdojúkọ tó dàbí ẹni pé ogun abẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn, ni àwọn ti fẹ́ parí ẹ̀ ní ìtùbí-nùbí, tí àwọn sì fẹ́ fi àpẹẹrẹ gidi lélẹ̀ ńbẹ̀ wípé kò ní sí ọ̀rọ̀ ọ̀tẹ̀ àti ogun mọ́, tàbí pé wọ́n ń gbé ìbọn sí àwọn ènìyàn lórí láti gba ìjọba lọ́wọ́ wọn, pé ìjọba tiwantiwa yóò fẹsẹ̀ múlẹ̀, pé wọ́n sì padà gbé ìjọba sílẹ̀ fún ìjọba tiwantiwa ní àwọn orílẹ̀-èdè mẹ́ta tí wọ́n ti dárúkọ yẹn, wípé àwọn ó sì rí wípé àwọn gbà wọ́n padà sínú àjọ ECOWAS, àwọn ó sì fún wọn ní ipò ńlá tí àwọn náà ó lẹ́nu tí wọ́n di abẹnugan nínú ẹgbẹ́ ECOWAS. Wọ́n sì tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò wípé ìyún gan làwọn ó ranjú mọ́, làwọn ó kọjú mọ́, làwọn ó bójútó, làwọn ó sì rí wípé gbogbo n tí ń dúnkokò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ àwọn, gbogbo àwọn orílẹ̀-èdè tó wà nínú ECOWAS, làwọn ó rí wípé àwọn yọ dànù bí ẹni yọ jìgá. Àwọn ó sì rí wípé ààbò tó dájú wà fún ọmọ ẹgbẹ́ àwọn. Bàbá wa Tinubu, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, sì tún ti sọ̀rọ̀. Wọ́n gbóhùn sókè, wọ́n ní kí àwọn akẹgbẹ́ àwọn yòókù kí wọ́n mọ́ fòyà, kán mọ́ bẹ̀rù, kí wọ́n lọ fẹ̀dọ̀ lórí òróǹro lórí ọ̀rọ̀ ìṣúná àti bí àwọn ó ṣe rí owó ṣe ètò ìṣúná fún ECOWAS, pé à ẹ báwọn ni ẹ̀gbọ́n làwọn jẹ́. Wọ́n ní òdú làwọn, àwọn ìṣàìmọ̀ olóko tó bá ti di ọ̀rọ̀ wípé ká ṣẹ̀tọ́ nípa ètò ìṣúná. Eléyìí ni ààrẹ Tinubu mẹ́nulé tí wọ́n sọ, tí wọ́n sì ti fi dá àwọn akẹgbẹ́ wọn yòókù lójú wípé kán mọ́ wulẹ̀ ṣèyọnu o, kán mọ́ bẹ̀rù, àwọn ò rí dájú wípé ètò ìṣúná yẹn mú iná dóko, àwọn wà owó, àwọn ó sì wá rí gẹ́gẹ́ bí obìnrin ṣe ń wá nǹkan oṣù wọn rí làwọn ò bá wọn wá rí o, wípé kán mọ́ fòyà, kán mọ́ ṣèyọnu. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Eléyìí ni àbájáde ìpàdé. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí, ìyẹn Goodluck Jonathan Ebele, àwọn náà wọ́n yọjú sí ààrẹ Tinubu, wọ́n sì jẹ́ wọn lábọ̀ lórí iṣẹ́ tí àjọ ECOWAS rán wọn gẹ́gẹ́ bí agbẹnusọ fún ètò àlàáfíà sí àwọn ìlú tí omi àlàáfíà wọn ti dàrú, tí wọ́n sì ń lọ bẹ̀ láti rí i dájú pé omi àlàáfíà wọn padà tòrò gẹ́gẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Eléyìí sì ni gbogbo ìgbésẹ̀ tán ti ń gbé kó tiẹ̀ tó di wípé wọ́n yan ààrẹ Tinubu sí ipò olórí ECOWAS lẹ́nujọ́ mẹ́ta yìí. Ní ààrẹ ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Jonathan Ebele, tí wọ́n ti ń ṣe iṣẹ́ takuntakun lórí bí gbogbo ẹ̀ ó ṣe tòrò, tí ó tùbà, tí ó tùṣẹ. Eléyìí ni iṣẹ́ tí wọ́n wá jẹ́ fún Tinubu, tó sì tún fi orí ọ̀fẹ́ náà tán fi sọ fún àwọn ọmọ Nàìjíríà pé bẹ́ẹ̀ bá ń rí àwọn lemọ́lemọ́ lọ́dọ̀ ààrẹ Tinubu, kò sí nǹkan míì ò ju wípé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ECOWAS àti ìdáàbòbò bí gbogbo àwọn jàǹdùkú ní agbègbè ECOWAS, bí wọ́n ṣe di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ tá à ní rí wọn mọ́, tí wọ́n ò sì mú wọn lọ sí òpin ìgbàgbé, àti gbogbo ohun tí ó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa, tó ń dún kùkù lajà mọ́ ààbò àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS, gbogbo ẹ̀ ni wọ́n ní àwọn ò rí dájú pé àwọn yanjú o, pé àwọn ó sì rí dájú pé àwọn rí owó tó tó láti fi ṣe agbátẹrù àti àtìlẹ́yìn fún àwọn ọmọ ogun àwọn, pé torí lákọ ni àwọn wà bí ìbọn, kò sí nǹkan kan tí ó lè mọ dẹ́rù bà àwọn mọ́, pé gbogbo ohun tó ń dẹ́rù bà ààbò ọmọ ẹgbẹ́ àwọn, pé ó ti di àfìsẹ́yìn tẹ́gun fi sọ, ó sì ti lọ sí òpin ìgbàgbé. Kò ní jù báyìí lọ o. A ní ká mú ìròyìn wá fún yín ní ẹ̀dà ti Yorùbá ni. Èbó èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ṣe ìpàdé yìí ni wọ́n sì mú ìròyìn wá, ṣùgbọ́n àwa ní ká ṣe ẹ̀dà ẹ̀ ní ti èdè abínibí tiwantiwa kí ó lè yé yín dáadáa, yẹn ẹ̀yin tiwa, ó lè jọ yé wa, ká sì jọ mọ ibi tí ọlọ́kọ̀ wa tó ń wà wá lọ, kó má bàa ṣàjèjì sí a la ṣe ní ká ṣe ní ẹ̀dà Yorùbá. Bẹ́ẹ̀ bá fẹ́ràn ẹ̀ tó dùn mọ́ yín nú, Ẹ bá pèròǹgbà tí yín sábẹ́ comment section, ẹ bá wa like ẹ̀, kẹ́ bá wa love ẹ̀. Ẹ má wàá gbàgbé, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn èèyàn yín tẹ́ ẹ mọ̀ sí Yorùbá dáadáa, táwọn náà mọ̀ nífẹ̀ẹ́ sí àwọn ìròyìn báyìí. Ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀ sọ́dọ̀ wọn. Ẹ kàn tẹ share button, ẹ bá wa share ẹ̀ sọ́dọ̀ wọn káwọn náà lè rí gbọ́. Etí ọba ńlé, etí ọba lóko. Títí dọjọ́ míì tá a tún mú ìròyìn mèremère míì wá fún yín. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ o, ọ̀tún ọ̀tún lòórùn ràn nínú ilé tẹ̀ tí ń wò míì, ọ̀tún ọ̀tún lẹ́ẹ̀mọ́ yọ o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dìgbà kan náà o, ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.